Ṣẹ́rí kọ́tò mọ́ bínú mọ́ ó le. Ẹ̀sìn lọ́tò mọ́ bínú mọ́. Torí wípé in tí ìmáàmù àtàwọn ọ̀tá jọ ń fà, mo sọ in tó lè jí ó parí, ó ní kí mọ́mù ó ṣe nǹkan fẹ́, àwọn òsì bẹ́ẹ̀ náà kí mọ́mù ó ṣe nǹkan fẹ́. Ọlọ́run sì ní jẹ́ ṣe. Wáyé tí wàá mọ́ bẹ́ẹ̀ náà Ọlọ́run jọ tí ó parí àlọ́ ọlọ́mọjà kọ́tò ká mọ́mù.
Bàbá wa kan bá jáde níbí, wọ́n sọ̀rọ̀, wọ́n ní òsíjà àìgbọ́ra ẹni yé ni. Wọ́n wá fẹ́ bẹ̀ wá, ẹ dákun, ẹ jẹ́ ká gbà láàfíà láàyè. Tọkọ àtìyàwó bá gbénú ilé, àwọn bàbá wa wọ́n ní ẹnìkan ó jẹ ewúrẹ́, ẹnìkan ó jẹ àgùntàn. Tá a méjèèjì bá jọ jẹ́ ewúrẹ́, iná ilé wọn ò ní tòrò. Tó mo bẹ̀yẹ, ẹ dákun, nǹkan wa ti ń dáa, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ẹ dákun, ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè. Ní pàtàkì jùlọ, mò ń rọ àwa ọ̀dọ́, àwa ọ̀dọ́, especially àwa bloggers, àwa bloggers, mo fi Ọlọ́run Olódùmarè bẹ̀ yín, mo fi Ànábì Muhammad bẹ̀ yín, ẹ jókòó sinmi. Tí bàbá wa imam tí a bá gba microphone tí a ń sọ pé bàbá wa ọba Ghandi, ẹ má bínú. Tí bàbá wa tí ń ṣe wáàsí láti Ìwó, tí a tó bọ́ tàbí tí a tó ní bàbá wa ọba Ghandi, ẹ má bínú. Wọ́n tó ka àwọn èèyàn bíi mẹ́ta mẹ́rin, wọ́n sọ pé ẹ má bínú. Ẹ dákun, sẹ́ni tí bá ń bẹ̀bẹ̀ sí tó máa jà ní. Wọ́n bẹ̀yẹ, ẹ dákun, ẹ ran ìmáàmù lọ́wọ́. Ẹ dákun, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn tá à ń kọ lásìkò tí a bá fẹ́ kí àlàáfíà ó wà, ó ní nǹkan yẹ ká máa kọ. Tá a bá ń pè fún àlàáfíà, ọ̀rọ̀ àlàáfíà ló yẹ kó máa jáde lẹ́nu. Mẹ́sẹ̀gì àlàáfíà ló yẹ kó máa wà lórí fóònù wa. Mo fọlọ́ mẹ̀yẹ, dákun, ẹ dákun, ẹ jẹ́ kálàáfíà òjọba, ẹ ran ìmáàmù lọ́wọ́, ẹ dákun.
Ọba tí Ọlọ́run jẹ sí ìlú àlùbáríkà yìí, bàbá mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, bàbá wa Ghandi Ọláoyè Àfọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta kọ́, Ọlọ́run pẹ́jọ́ ọ̀dàrú mọ́ wọn lọ́wọ́.
Àmín.
Dáadáa rí pé ọ̀rẹ́ lòmí nǹkan òye, ó lè pé à ṣé àárín gbogbo wa wá àárín wa dán. Ìjà tá ń já ìjà àfẹ́ ni. Ìjà kí mo pè é?
Ìjà fẹ́.
Ìfẹ́ ni. Wọ́n fẹ́ràn bàbá àlùbáríkà yìí pọ̀ ni. Tí mo bẹ lọ́run bá mi, wọ́n túbọ̀ kò fún wa.
Àmín.
Wọ́n àlàáfíà tó pọ̀.
Àmín.
Bàbá mi ọba àlùbáríkà tọ́lọ́run fún wa. Ọlọ́run máa bá ní kọ́ ayé máa ṣe o. Ọlọ́run ní jẹ́ bàbá náà sì ṣe. Ọlọ́run ti ṣoore fún wa. Ẹ̀gbẹ́ kọ́ra bó ti pẹ́ tó ní díẹ̀ ni. Bí mo ti ń bọ̀ ọ̀dọ̀ wọn, mo fẹ́ máa gbà lọ. Gẹ́gẹ́ bí ìṣe tèmi.
Anakumullah.
Ìtìgbà ìdánwò máa sọ nítorí ọ̀dọ̀ bàbá mi ọba. Kódà tí mo bá ń lọ lẹ́nà àwọn gbàgbé. Ẹ bá ní òsùnlé àbí ẹ́fíìsì lórí àpò. Ń dà àbẹ̀. Torí tó kí ẹ pé àtúnṣe àlùbáríkà tí ń lọ. Àwọn náà gbogbo apá àtẹsẹ̀ wa la rí bẹ́ẹ̀. Pé kọ́lọ́hún tó bá ní ṣàtúnṣe tó bá kù díẹ̀ díẹ̀.
Àmín.
Ẹ bá ń ṣe Ámínà.
Àmín.
Nǹkan kan ọ̀dàrú tẹ́lẹ̀. Torí mo àìmọ́ àmọ́ bí nǹkan bá ti rí lèmi máa sọ. Lọ tí mo sì bẹ̀wò bàbá, bàbá sọ ọ̀rọ̀ tó wù mí. Ẹnu kò sí nǹkan kan láàrin mi sí ìmọ̀. Ẹnu ànàpọ̀ọ̀tì tí ẹ yọ. Láti rẹ̀ ní ẹ́ bàbá ti dé kí ló ti parí náà nù. Lọ́dún pátá wí, inú mi sì dùn. Bàbá wa ìmáàmù ti wí láì mọye ààyè.
Bẹ́ẹ̀ni.
Pé bàbá wa ọba wa nílùú Ògbómọ̀ṣọ́, ẹ má bínú.
Allahu akbar.
Ẹ jẹ́ wa náà wí lẹ́ẹ̀kan lẹ́nu.
Ẹ má bínú.
Èmi náà tó wí níbi mo ti dúró yìí.
Ẹ má bínú.
Ẹ ṣeun àyè ìyá mi, ìyá òun fẹ́ràn àtúnṣe. Ẹ má bínú. Torí tí mo fi ń pè ẹ má bínú ni pé pàápàá inú ilé wa Ayílára, mo tún ń bẹ̀ yín náà. Mò ń bẹ̀ yín, mo tún ń bẹ̀bẹ̀. Mo ẹ jẹ́ fún mi àná pé ẹ̀yin bàbá mi nínú ilé wa Ayílára ìyá mi, ẹ̀yin náà ẹ má ṣe kí ni?
Ẹ má bínú.
Ẹ jẹ́ àfọwọ́nù.
Hayakumullah.
Àbá àwa kan ti ẹ̀ gbajúmọ̀ pọ̀. Iná mi sì dùn ìbọ̀rọ̀ wá pẹ̀lú awí náà. Mo rí pé Ọlọ́run ti ní kí wọ́n fọwọ́ wọnú. Bóyá bàbá wa lẹ́kà. Máa ń bẹ àwọn náà kí wọ́n má ṣe kí ni.
Ẹ má bínú.
Bàbá mi parapọ̀ yìí. Bàbá mi parapọ̀ ẹ bá wí tiẹ̀ náà.
Ẹ má bínú.
Èmi náà bẹ́ ìlú Tí a rí tí wọ́n bẹ̀bẹ̀ sí ìṣẹ́jú 2 tó kù.
Àwọn abẹ́bẹ̀ ni. La ilaha illallah.
Oore tọ́lọ̀ ń fún wa yìí, Ọlọ́run méjì ọ̀gbọ́n máa lọ́wọ́.
Àmín.
Ìlú mẹ́rin rẹ̀ ká rẹ̀ o.
Wallahi. Hey. La ilaha
Ayé tá a wà lónìí yìí, ayé kí màá mú ọ̀ka bá tí àpò lálàáfíà rẹ̀. Ṣùgbọ́n àwọn tí ẹ ṣe ń kà tó kù díẹ̀, Ọlọ́run jẹ́ mi wọ́n túbọ̀ bọ̀ fún wa.
Àmín.
A lè ẹkú òní mímbà rí. Ṣùgbọ́n bí ayé ń lọ ní ìsìn, ó ti dáyé a máa ṣe báyìí pé ìmáàmù ìlú wa
Wọ́n kàdé.
Number one ni.
Hayakumullah.
Ìmáàmù wa yìí number one ni àbí number two?
Number one ni. Masha Allah.
Ìmáàmù tí ò ní dúró lẹ́gbẹ̀ẹ́ rú wọn kó máa wọ́ pípọ̀ kiri. Ẹ wo orí lọ́nà ṣe fún yín.
Alhamdulillah.
Ẹ ṣe sóòrùn dáadáa. Ìmáàmù tí ò wá òbí fọ̀.
Allah.
Ètè tó rí ọsọ sí ọba ńlẹ̀.
Wallahi.
Tọ́lá ní ká lo kéwú láti kéwú sọ̀rọ̀. Alhamdulillah.
Ó bá sì wí.
Ọlọ́run ṣe lóore fún Wọ́n lè sọ pé nǹkan lọ ní Western education ni.
Ọlọ́run.
Alhamdulillah. Tó bá ṣe pé èdè Yorùbá tó dáńtọ́.
Subhanallah.
Tó bá ṣe alhamdulillah. Èyí ò tó lóore fún wa. Ọlọ́run má gbóore lọ́wọ́ wa.
Amina.
Ògbómọ̀ṣọ́ lápapọ̀ oore yìí àkúrò lọ́wọ́ yín.
Amina.
Láàárín Mùsùlùmí ilẹ̀ Yorùbá ní ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́. Allah.
Ṣéhù.
Kódà láàárín gbogbo rọ́bìtọ̀ ṣe lórí bàbá mi Mùdírù Markaz. Láàárín wọn rè. Ó sọ̀rọ̀ kan náà ọ̀rọ̀ mi tí mo fi dá sọ̀rọ̀ lu wa ìtàn yìí. Torí à gbogbo àwọn tá a jọ máa yí. Torí mo rí tó kà wá ọmọ kọ̀ọ̀kan. Torí à láàárín yín la jẹ́ ẹ̀. Ẹ kà pé gbogbo wọn náà mara. Dr. Lọ́dí Àjọyọ̀ abẹ́ rí ọ. Mo mà ó ní tó sojú mi pọ̀. Bàbá Sheikh Adam Allahu yarhamu.
Àmín. Rahimahullah.
Gbogbo bàbá wa kéèké ọlọ́sọ ni. Bàbá wa DOS náà ìbí ni. Àtàwọn tí wọ́n jọ wọ́n. Bí àwọn tí rábìtà máa ra kiri ńgbà náà. Bàbá bàbá ẹ̀wẹ́ akẹ́ lọ draft lẹ́tà nǹkan ẹ̀ lè mú lọ kẹ́ ẹ lọ́ bá ní ṣe báyìí. Nítorí sojú mi ni tí mò ń sọ yìí o. Láàrin wọn yìí ó lópin. Èyí pé nǹkan àwọn tó gbogbo àwọn orin tọ́lọ̀ ń ṣe fún yìí ti pọ̀. Ọdún tí Mahmood Gumi bẹ̀ ní parí ẹ̀sìn tí wọ́n fún ọ ní àmì ẹ̀yẹ ní Saudi Arabia. Alhaji MK Abiola tọ́lọ̀ bá ní fọ̀rọ̀ kẹwọn.
Àmín.
Ẹ̀gbọ́n súnmọ́ àwọn Sheikh Adam púpọ̀. Àwọn anìtọ̀ máa fún Gumi ní àmì ẹ̀yẹ. Ìtọ́ dáa ni káwọn àfa ọ̀tẹ̀lé ilẹ̀ Yorùbá. Bàbá Sheikh Abdulbaki oṣù lọ́rọ́ bí tọ̀jọ́ náà. Ṣùgbọ́n mi tẹ̀lé àwọn bàbá wa tí ẹ lọ tá a lọ sójú wọn. Bàbá wa ń yẹ pé ẹ̀ àwọn bàbá àti yọ tẹ̀lé Gumi lọ. MK ò láwùn sájà ká tẹ̀lé ẹ. Ìgbà náà ni àjọṣepọ̀ àwọn àtàwọn Haúsá ṣẹ̀ṣẹ̀ ń ṣe díẹ̀ díẹ̀. Ṣùgbọ́n MK ò òun ní rárá a gbọ́dọ̀ tẹ̀lé lọ rẹ̀. Wọ́n rí pé Yorùbá tẹ̀lé. Ọba ni wọ́n mú àfáà mẹ́jọ. Bàbá ní èmi gan náà mo ò tiẹ̀ rò pé ọ̀rọ̀ yìí bàbá ò lọ. Bàbá ní àbá ìlú báyìí wọ́n ń kà ń kọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan. Sheikh Abdulbaki kò sí ìjókòó ṣùgbọ́n ẹ jẹ́ ká yàn kọ́ lọ. Wọ́n ní súra rẹ̀ gan-an ó sọ á lóko rí nílẹ̀ Yorùbá.
Allahu akbar.
Ẹ̀wọ̀n tí bàbá mú. Lẹ́yìn ẹnu súra gan-an, àṣàwà náà ní àwọn àfáàní lára yìí. Lọ́wọ́ ní gan bí ẹ bá gbé dé, èyí ò gan tó lọ́tọ̀. Lọ́wọ́ bàbá ti ní ìtìrọ́fù bil fadl.
Akramakumullah.
Bàbá yóò tí kulla dhi haqqin
Haqqahu.
Ó sì ń jókòó. Mọ́mọ́ àwọn tó ta láàṣù lónìí ọ̀lọ́rọ̀ ẹ̀jẹ̀ àgbàgbé rẹ̀. Ẹ̀jẹ̀ àgbàgbé ọ̀rọ̀ àná. Bí àwọn nígbà tí ó sùn ní kéde tí ó sùn jókòó tẹ́yìn yẹn. Bàbá ní ó ẹ̀sẹ̀ pé bàbá Ọlọ́run ní bàbá náà orí dáwọ́ láàrin lò. Ọlọ́run bá ní lẹ́kọ̀ọ́ kẹ́ rẹ fún alápapọ̀.
Amina.
Bàbá ní ẹ̀kọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ wá sọ fún olùkọ́ àgbà bẹ́ẹ̀ bá dé kò sí táàdì kí o. Tọ́lọ́ olùkọ́ ò lè rí ibìkan mẹ́mọ́ yẹ̀lẹ́ yìí.
Allah.
Òun nìkan ní ọ̀lọ́ léyìí o. Kò sí táàdì èyí o bí ẹ ti wí gánjọ́ náà.
Akramakumullah.
Bàbá náà sì náà ti gbà, wọ́n ní ó ti gbà, kò sí wàhálà. Wọ́n sì lọ. Ẹ wà Jésù ọ̀rẹ́ Adam ló ti wà. Ẹ dá gbogbo nǹkan rẹ̀ náà ẹ dá padà. A fi àjọyọ̀ tá à ń ṣe lónìí. A tún ìbéèrè ìṣọ̀kan.
Tó lágbára jù tí ń bẹ tẹ́lẹ̀ lọ. Èmi kí ẹ̀yin bàbá wọn kú wájú o, Ọlọ́run ní jẹ́ ó dàrú mọ́ yín lọ́wọ́.
Àmín.
Ìtẹ́ ẹgbẹ́ ń gbèsè wá lu yìí ọ̀làpá làwọn náà máa lé lẹ́yìn. Gbogbo ẹni tí ọba ń bínú ẹ̀foríjì wá, ẹ̀jẹ̀ ó parí.
Allah.
Kílùú yìí ò lè máa lọ wájú sí i. Kódà ẹ má pẹ́ nìkan kan ń bá bàbá jà, ẹnì akọ bá àwọn ìbámu jà, ẹ̀mí sáà mi ti ń bá jà ní. Ó sì
Bàbá àmọ́ láwọ̀ ọ̀mà.
Wọn á bẹ lọ́wọ́ nínú àánú rẹ̀, Ọlọ́run máa bá mi rà yóò sùn.
Lọ́n bá lè ràn yín ṣe.
Ẹni ẹ lọ bó ìlú ìtàwọn ará àta náà fi ń bẹ̀ ayé, ẹjẹ́ wa náà gbà ó ti tán.
Allah.
Kọ́mọ́ sí ìjà kankan mọ́. Ẹni Ọlọ́run bá kú ní ó dé kó màmú ní débẹ̀. Wọ́n sọ ọ̀tẹ́jọ́ ọmọ lọ́rọ̀ bàbá wa òru má gẹ̀gẹ̀. Wọ́n ní bàbá mi, ààyè tọ́lọ́ ń gbé yín sí i. Mo ní mi jọ bíi ọ̀bẹ tó lé èkú ndì. Ẹ wo iye ẹgbẹ́ ẹjọ́ jà sí. Lẹ́yìn náà pé èmi ní mẹ́ẹ̀kù, èmi ní mẹ́ẹ̀kù. Ẹ wá wo iye ẹni ọ̀bẹ bá lọ. Ọlọ́run tó wá gbé èpò ọ̀bẹ lé lọ. Mo ní àti ó bá lọ́wọ́ ní èsì ojú wọn mọ ìwò yìí.
Wò sí mi.
Gidi wò yìí.
Bẹ́ẹ̀ni.
Mo ní oore yìí ni ẹ̀ka pé ẹ bá wí. Ìmáàmù wọ̀ kọjá àbáwí lọ́dọ̀ ẹ̀yin bàbá wa. Yorùbá ní ìyànjẹ́ jókòó ń bẹ̀ ọ̀kárì tó tètè ya mọ́tọ́ yìí ó ṣe. Wọ́n sì ti mọ́tọ́ yẹ wọ́n ṣe. Wọ́n ní ẹ má ṣe kí ni.
Ẹ má bínú.
Kò sọ̀rọ̀ kankan lẹ́yìn ẹ̀ mọ́. Wọ́n ní bàbá bá ti mọ ẹ̀ṣẹ̀ lẹ́sẹ̀ àpẹ́ lórí ìdọ̀bálẹ̀ mọ́. Ọ̀bẹ lọ́nà àánú ẹ̀ bá yọ ọlọ́wọ́ bá ní mo parí dáadáa.
Ọlọ́mọṣẹ́ àbánimọ̀ parí dáadáa bá.
Wọ́n ní lẹ́sùn jìnnà.
Wọ́n ní lẹ́sùn jìnnà.
Èèyàn bí èṣù.
Èèyàn bí èṣù. Èṣù bí èèyàn. Lọ́ba nílé ẹ̀jìnà sí.
Mo wá rọ gbogbo àwọn tí à ń tara jù. Kámẹ́rù ọ̀rọ̀ tá a máa sọ. Mo rọ gbogbo wa ẹ̀dá kùtùrí ọlọ́. Àyè mo fi fẹ́ràn àwọn ìmáàmù ni, èyí sì máa bú ẹ̀rọ ìbí àkúrí. A nílò nǹkan bá ń pa, a nílò ẹ̀tẹ́lẹ̀. Níjọ́ tá a ṣe ayẹyẹ wíwé láwọn ẹ̀rọ bàbá mufti kò wí náà. Pé kìí ṣe tí ọbẹ̀ yá yà wọ́n já rárá. A nílò rẹ̀. Bàbá wa ọba nílùú yìí náà lórí wa. Ẹ̀yin náà lórí àjà àti ẹ̀lẹ́ bá yín dà láìláì.
Ìyàkúnmọ́lọ̀.
Àtọba náà ni àṣẹ bí Yorùbá ti máa wí lẹ́yìn àṣẹ Ọlọ́run ni o.
Allahu akbar.
Tọ́lọ́run bá ti pàṣẹ nǹkan káwa náà ò rí wọ́n sí i. Ọbẹ̀ náà Ọlọ́run bàbá ní kọ́ yín máa ṣe.
Ọlọ́ba ní kọ́ yé máa ṣe.
Yóò dàrú.
Kò ní dàrú.
Mọ́jọ́ dàrú.
Mọ́jọ́ dàrú.
Bàbá wa ìmáàmù ń ṣe ayẹyẹ ọdún 3 tí ẹ dá yìí.
Ọdún 3.
Ló bu Ọlọ́run ẹ̀mí wọn ó túbọ̀ gùn mẹ́.
Àmín ya Allah.
Wọ́n tún ń ṣayẹyẹ oríire tá a ní lánàá. Ìmáàmù mélòó la ṣerú ẹ̀ fún ilẹ̀ Yorùbá?
Tọ́.
Àwọn tí wọn ò tí ì ṣe fún wọn ò fi yọ̀ wá o.
Ọlọ́njẹ́ àrí yìí pẹ́.
Wọ́n mẹ́ta àwọn náà ta fún ọ̀nà bí èmi.
Àmín ya Allah.
Bẹ́ẹ̀ ni ìlú Adé Mástà, ọyẹ náà náà tó ọ̀nà ti pọ̀.
Àlùkùnmọ́lá. Ọlọ́njẹ́ àrí.
Lọ́dọ̀ àwọn ìmáàmù ti wá pọ̀ tó, wọ́n tún ṣe ètò wá ṣe yunifásitì kan lásán. Ọ̀gá yunifásitì gbogbo Áfíríkà.
Allahu akbar.
Yóò ayé kọjá bẹ́ẹ̀.
Ọkọjá bẹ́ẹ̀.
Àwọn òyìnbó ní ẹ̀fìn kan wọn lélẹ̀. Ibẹ̀ náà lọ́wọ́ ìmáàmù ti parí.
Wọ́n fi dáàlì kún.
Ó pè é àbí kankan, kò sí nǹkan kan ju pé wọ́n ní gbìyànjú ẹ̀ pọ̀.
Ìyàkùnmọ́lá.
Ọlọ́run wá kàlálà àjòdá ti hìm bin nàjà.
Allahu akbar.
Ọlọ́run wá sọ di lọ́sọ̀dẹ̀ yìí. Gbogbo tọ́lọ́run sì ṣe fún bàbá wa àlùbáríkà yìí. Kékeré lọ́lọ́run fi ń ṣe fún wa. Ọlọ́run má padà láàrin fún wa.
Amina.
Má padà ń parí fún wa.
Amina.
Nínú ìjọ dùn fún wa ká.
Àmín.
Ààyè yìí wọ́n lò pẹ́ pẹ́ pẹ́.
Amina ya Allah.
Bẹ́ẹ̀ bá bá jẹ lẹ́yìn kókó náà má bàa jọ máa jẹ ayé lọ.
Àlùkùnmọ́lá.
Ẹ bàbá wí pé bí ẹnìkan bá ń lérò pé ẹni tí ń bẹ wájú òun náà kú dàgbà bọ̀ wá rí ọ̀tẹ́rẹ́.
Àlùkùnmọ́lá.
Àjọ lu àyè yìí débi pé bàbá nìyẹn ẹ bá dá lájọ pẹ́pẹ́. Bàbá nìyẹn rẹ̀ ọ̀bá ti dá bá
Ọ̀sọ̀ lọ́hùn. Wọ́n ní ọmọ ọ̀tún láti jẹ́
ó jẹ́ àlìjẹ́ nínú ẹ̀gbọ́n ọ̀pọ̀ ọmọ ẹ̀jẹ̀ ìṣó. Bí ọ̀gá bí àwọn náà jẹ tiwa.
Àbọ̀ bẹ́ẹ̀.
Bàbá nìyẹn bá ti dá bàbá ìmáàmù ẹ̀ tẹ̀lé pẹ́.
Ọlọ́run jẹ́ tẹ̀lé yín pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Níyẹn bá dá abẹ́rẹ́ ẹ̀jọ̀ tẹ̀ pẹ́.
Ẹjọ́ tẹ́ pẹ́.
Mọ wá rí mi wọ́n ń gbé ẹ̀mí lẹ̀.
Ọbẹ̀ kú bẹ́ẹ̀.
Ọbẹ̀ kú àwọn èsì ìjẹmọ́sá yìí.
Àlùkùnmọ́lá.
Ẹ̀mí bàbá ìmáàmù ogun ọ̀pọ̀.
Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa. Pẹ̀lú àlàáfíà.
Gbogbo ẹ̀yin tí tẹ̀ ń dunnú sí wọn.
Gbogbo ẹ̀yin tẹ́ ìdùnnú.
Ìdùnnú Ọlọ́run àkúrò lọ́dọ̀
Ìdùnnú Ọlọ́run ní kó lọ́dọ̀ nìkan kan wà.
Ẹ rí ẹ̀fìlà àlùbáríkà bọ̀.
Ẹ wà wọn fi àlùbáríkà dátò lọ yìí.
Ẹ ráàbò rí àlùbáríkà.
Ẹ wà wọn borí àlùbáríkà.
A ní wá fi ṣèyẹ.
Ta ni wọ́n fi ṣẹ̀yẹ fún náà? Wọ́n ní bàbá ìmáàmù ni.
Gbogbo ọmọ tí a náà ní ọ̀gá.
Gbogbo ọmọ tí wọn náà ní ọ̀gá.
Ẹ láti dunnú sọ́mọ ọlọ́mọ ẹ ọmọ tí ẹ náà gòkè.
Ọmọ tí ẹ náà gòkè.
Ẹ jẹ́ wo wa náà jọ dunnú pé àwọn èké yìí ó jẹ́ dunnú sí i.
Allah.
Kò pé wọ́n máa wọ̀ láti ẹ náà bọ̀. Ó rí fáwọn ọmọ rẹ̀ ọkàn máa gòkè ni.
Wallahi.
Ṣùgbọ́n tẹ́yẹ̀ bá ti fa ọmọ ọlọ́mọ lẹ́yìn, Ayò tí wàá dúró dọ́mọ tiẹ̀ náà.
Allahu Akbar.
Pé ẹ̀yin ẹ fi ilẹ̀. Pé ọmọ tiẹ̀ náà ti lọ àjọ máa wò. Ẹ̀mẹ́jẹ̀ àwọn kàkàkà kiri má ẹ̀jọ̀ torí ọ̀rọ̀.
Ẹjọ́ ń torí tọ́lọ́ ọba àlùwàsí gbogbo lẹ́yìn wọ́n ń pè wá.
Tí ẹ bá tún àwa náà wò, ọmọ ọba ní mí ní wò.
Anakumullah.
Ó sì ní bí ẹ bá bá tèmi náà ti ń bọ̀ wọ́n tó dé wò.
Anakumullah.
Àwọn wọ́n tún ní wa sí òní bí ti ń bọ̀. Kò sí nílẹ̀ Yorùbá tá a wọ̀ yìí.
Kò sí.
Kò sí ẹni tó wọ́n tún.
Oòduà ló.
Oòduà bọ́. Ẹ̀yìn sí.
Ẹ̀lẹ́ sì wí.
Kò sí ní ẹni tí wọ́n tún ìran rẹ̀ tí wọ́n àtúntò nìkan.
Allahu Akbar.
Kò sí nílẹ̀ Yorùbá yìí. Ìdè kankan lòkù tí ń tá a fi pàdé bí a wà. Ọlọ́run má ṣe ní aburú fún wa.
Ọlọ́run má ṣe láburú fún wa.
Bàbá mi Mọ̀nsúrù Èjìdé.
Bàbá Mansur Èjìdé.
Bàbá máa wù mí púpọ̀.
Wọ́n máa wù bàbá Àlùwàsílù púpọ̀.
Orí kìí ṣe ìgbà àwọn ìmáàmù jẹlẹ̀ tó wọ́n mú.
Kìí ṣe gbà náà.
Èyí tí ìrìn ẹ lójú báyìí tí mo ti ń ríṣẹ́ wọn.
Allahu Akbar.
Wọ́n bá ó wáyé òjò wáyé ò àti sponsor ètò rẹ̀.
Allahu Akbar.
Nínú àwẹ̀ Ramadan, wọ́n lé ètò Èjìdé Muslim nínú àwẹ̀ àti ẹnáwó rẹ̀. Táwọn kò sì parẹ́ èdè òní. Lòní náà ni ẹ tún náwó sójú ọ̀nà ẹ̀sìn. Tàbá sì mú lábẹ́lẹ́ àtayé náà, á ayé ló jókòó. Ẹ̀ ní parẹ́ báyé là.
Amina.
Ọlọ́run jẹ́ ọmọ ẹ̀dá.
Ọlọ́jọ́ máa dá sí.
Àwọn àlùbáríkà tí ẹ rí wọ́n sí dáadáa inú mi dùn ó. Tí ilé máa dápọ̀ wọ́n kọ̀ọ̀kan, wọ́n máa fi dápọ̀ bàbá kan. Gbogbo bàbá mi Ògbómọ̀ṣọ́ ní ìná ìjọra yìí. Ọlọ́run ní èsì ààrẹ ọba ní òlànà fi nǹkan wọ́n nǹkan kan. Mo yẹ ṣe. Níta náà mo lẹ́sìn wọn gbọ́ yé. Ọlọ́run ní káàrin méjèèjì ọ̀gá. Ẹsẹ̀ fi yára. Ọba tá a lè fi yára nù. Bí èsì àwọn ọba tí ó máa lọ tó náà máa fi sẹ́rẹ́. Ọba tó náà ń gbẹ́bọ lóru. Ẹ̀yìn ṣe. Wọn lẹ́yìn lè ṣe irú ẹ̀. Ìyóò ló jẹ́ pé ẹ súnmọ́ wa mùsùlùmí ẹ̀pọ̀ bàbá. Mo ní tí mò mi máa dùn sí. Ọlọ́run àbí níbẹ̀ yóò bá fẹ́ràn èèyàn. Ọmọ jẹ́ pé fẹ́ rẹ̀. Ọmọ torí kàkà ju ilá lè là. Mo ní ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run. Ẹ lè gbà wọn ń sẹ́rẹ́ láàyè. Ẹ sì fi ẹ́ ṣe ṣe tiẹ̀. Kí á ní wàhálà. Olúwo náà fi ẹ́ ṣe ṣe tiẹ̀. Ẹ̀yin náà fi ẹ́ ṣe ṣe tiẹ̀. Ṣùgbọ́n ẹ̀yìn lẹ́yìn ò ṣe ti yín. Àwọn alájọra wà.
Tọ́rọ́jọ́ tí mo kọ́kọ́ dìde lọ́yọ̀ọ́ Aláàfin láti wá sí ìhìn, ọ̀tọ̀ làníyàn tí mò ń bá bọ̀. Àníyàn tí mò ń bá bọ̀, màá dákọ̀ yẹn bíi mẹ́ta tá a jọ jẹ́ alájọṣe láti bí 20 ọdún sẹ́yìn. Basọ̀run Ògbómọ̀ṣọ́ fún Ìsìláàmù Álímì. Sẹ́nẹ́tọ̀ Abdulfatai Buhari.
Odi méjì.
Àtẹnìkẹta.
Kánò.
Orí ẹ̀mẹ́ ìjọba. Wọ́n sì jẹ́ ọ̀gá olóyè l'Ógbómọ̀ṣọ́ lọ́lọ́. Gbogbo wa ni mo wá pè, gbogbo èèyàn ní màá ń pè mí bí ẹ dákun. Ẹ bá Mọ̀nsúrù sọ̀rọ̀ alẹ́ ní ẹ lò. Kọ́ padà. A sì gbàgbọ́ tó ọba wáyé ọ̀ dáhùn. Àníyàn tí mo kú ọlọ́yọ̀ ń jọ nu.
Allah.
Ẹ dákun, ẹ máa gbọ́ mi yé o. Ọba pàdé Ọlọ́run níjọ́ kan. Àdìsá nàbà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ó ní làtàkàbá an Abi Hurayrata.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu. Tí n bá ti sàdísì yìí tẹ́ ìsìn ọmọ àgbègbè ọ̀nà lẹ̀.
Tọ́.
Mo wá gbéra láago 3, 4:30 pẹ̀lú àníyàn pé òru ní jìyàn lẹ̀. Ẹ̀mí Ọlọ́run kan wá sọ fún mi pé Kùránì ní India kún fásitì bì náà báyìí.
Fatabayyanu.
Ẹ̀gbọ́n náà. Àsọ̀rọ̀ lọ yọ mí. Mo bá gbéra, mo ní ẹ̀gbọ́n náà. Bí n bá tiẹ̀ lọ, ẹjẹ́ nǹkan wádìí náà.
Ní ìṣẹ̀lẹ̀.
Níbo ní jẹ́lé ayé lára wallahi mọ̀wọ́ bí. Nígbà mo wá wọ bí ìtàn, mo ní ẹ dákun, bọ̀ ìmáàmù wà ọlọ́dọ̀ àbá ìmáàmù.
Tọ́.
Ẹ dákun, sàtífíkẹ́ẹ̀tì yìí dà, àyẹ̀wò lẹ́lẹ́gbọ̀n. Bọ́lọ̀ nǹkan wá jáde, ànábì wí. Bọ́lọ̀ yẹn wá ní màá fi béèrè fún kálukọ́ lọ wò. Ànábì ní ẹ má búra o.
Bí abaikum.
Bí àbá ikùn, ẹ má fọ bàbá yín búra.
Wa man halafa billahi falyasduk.
Wọ́n halafa billah Falyasduk.
Halafa billahi falyasduk. Sallallahu alaihi
Ànábì bàbá bẹ́ẹ̀ fọ́ ọkọ̀ Ọlọ́run búra o. Kójú ojú òdodo. Ànábì wá fi kílọ̀sì kan bẹ́ẹ̀.
Wa man hulifa billahi.
Wọ́n mabni wà lálẹ́ mẹ́jọ. Wọ́n mọ̀ ní
Hulifa billahi falyaqbal.
Ọ̀rẹ́ bẹ́ẹ̀ bá kéwú dáadáa fa.
ومن حلف بالله فليرضى.
Wọ́n máa ní kólífà billah. Ẹni tó bá wá ní mùsùlùmí lòun o.
Tọ̀.
Tẹ́ ẹ bá ti rí mùsùlùmí kan tó ní wàláyé bìláyé tàláyé fọlìyàsùn dandan ní o, tó bá fẹ́ wà lìjẹ́ náà gbàgbọ́.
فليصدق. Tọ̀.
Ohun àtọ́lọ́wọ́n balẹ̀.
ومن لم يرضى فليس من الله.
Ètò wa lágbára jù. Wọ́n máa ń lam yẹ́rùbọ̀. Ẹni tó bá wà pé àà bákà búra ni, wọ́n ń parọ́ ni, tó sì jẹ́ mùsùlùmí, bọ́ bá kírun mi Ọlọ́run ò ní wò ó, tó bá gbààwẹ̀ mi Ọlọ́run ò ní wò ó.
فليس من الله.
Wọ́n wá wò ó sàtífíkẹ́tì ìwà tó dúró mẹ́wọ̀n.
Tọ̀.
Wọ́n wá bọ́ bí research. Lẹ́yìn kaba ní àfọ́ Ọ̀yọ́ Aláàfin lòun tí bá ń fọ́ Ọ̀yọ́ Aláàfin wá, fẹ́ẹ̀kì ni o. Gbogbo Ọ̀yọ́ Aláàfin ní bẹ́ẹ̀ mi mo dúró sí yìí o.
أكرمكم الله الكريم.
Mo wá bá mo wá béèrè.
أكرمكم الله.
Bí ẹ bá ní a kí ló jí orí báyìí?
Tọ̀.
Wọ́n ní ìyìn tí ìjọba rẹ̀ ń jẹ́ ìdílé o. Mo wá béèrè, mo ní kí ló jó orí bẹ́ẹ̀. Mo wá gbé gbólóhùn ẹyọ kan jáde. Arábìnrin tí ọba wa yọnu sí ẹni tó ní Ọlọ́run fi búra. Mo wá lọ dà. Mo wá lọ ṣe rìsáàtì pé ń bo gẹ́gẹ́ nílé ayé lára ti bẹ̀rẹ̀ lásìkò yìí. Ẹ̀dàkùn mọ́gàjì ti ń bẹ. Ẹnìkan bá ní òun fẹ́ sọ̀tàn ilẹ̀ Yorùbá. Tọ́ba nílùú kan ni ìbéèrè táwọn béèrè ni pé ó ní ọba tó lè wá gbádá, ó sì lọ́ba tí ló yẹ̀rì. Aláàfin Ọ̀yọ́ àti Ògbómọ̀ṣọ́ ìlú ilẹ̀ Yorùbá òríjínà ni. Ìkòyí sì ní ibẹ̀ ilé ayé lára ti wá. Àmọ́ lónìí mo wá clarify gbólóhùn kan jọ náà. Mágàjí Ayílára ọba dìde abá wọnú ilé yìí. Nígbà wá wọnú ilé, àwa parí gbogbo àsámẹ́ǹtì dàgbò 7. Ẹni èmi ti pè pé mo fẹ́ sùn. Mo wá dọ́dọ̀, mo ní ẹ lóo gbogbo ẹ̀yin tá ẹ pè mí ìfẹ́ wọná o. Tí mo bá yìí ìrọ̀rùn gbogbo tẹ́ ẹ sọ.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ọba kí mọ́, bẹ́ẹ̀ ọba bò mí ní nǹkan mọ́. Ìtọ́lá àwọn bò mí yìí náà kó sáà má bàjẹ́.
Àmín.
Ọkọ̀ jẹ́ mẹ́sẹ̀gì àkọ́kọ́.
Akramakum
Mo wá mú gègé mi lánàá láago 1 òru. Èmi tẹ̀sí kọ́kọ́ fẹ́ rìláàsì. Èmi náà bá ti parí PhD mi ti pé ajíṣe bí Ọ̀yọ́ láàrí. Ògbómọ̀ṣọ́ náà ti fẹ́ di ṣe ajíṣe bí Ògbómọ̀ṣọ́.
Àrí.
Mo ní ẹgbọ́n náà. Nígbà èmi náà máa takú tẹ́ kí ni wá sí PhD mi láti bí ọdún bíi 7 bẹ́ẹ̀ jọ yìí. Ǹjẹ́ ìní padà PhD bọ́lọ̀ bá ní lè ráyè padà báríkà. Bọ́lọ̀ bá pé ráyè padà báríkà. Kí wọ́n fẹ́ múlò kẹ́kẹ́ ni pé Ọlọ́run a máa rán èèyàn, èèyàn tí ń bẹ mẹ́ta pọ̀ kẹrin. Ànábì a máa ṣe fáàrí pé ìran mi dáa.
Sallallahu alaihi wasallam.
Ẹni tó bí mi ní bàbá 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 mi ní. Èèyàn pọ̀ lóòótọ́ ní ayé lára. Àmọ́ bí mọ́lẹ̀ kan bá tàn, tára alẹ́ bá lòun ọ̀fẹ́ bí ọba tàn ní olè tọ́gbọ́n ọdún.
Allah. Allah.
Ìmọ́lẹ̀ ayé, ìmọ́lẹ̀ tó tàn yìí.
Ilé ayé lára yìí.
Àbá àtọ́bá pa nǹkan mí ìmọ́lọ̀ nínú rẹ̀ ò ní dùn.
Allah.
Àbá àti bá fi nǹkan mí kún ọlọ́ nínú rẹ̀ ò ní dùn.
Allah.
Ìtọ́jọ́ òun yà fún wa lẹ́ mi ò pé ní màmú Ògbómọ̀ṣọ́ nìkan mọ́ o.
Tọ̀.
Ìtí mò ń pè wọ́n ní ìsìn ní ìmáàmù ilẹ̀ Yorùbá.
بشراك يا دكتورنا.
Tí mo bá ní màmú ilẹ̀ Yorùbá, Aláàfin nìkan ló lè fìyẹn jóyè ilẹ̀ Yorùbá.
Tọ̀.
Ààrẹ Ọ̀nà Kakanfò kò sí ọba tó lè fi jẹ lórúkọ Aláàfin Ọ̀yọ́.
Allah.
Kò sí ẹni oyè tẹ̀mí jẹ lọ́yọ̀ọ́ Aláàfin fọ́ sí. Ìmáàmù Olú fọ́ sí.
Allah.
Báṣọ̀run Ọ̀yọ́ fọwọ́ sí lórúkọ Aláàfin kú bàbá yèyé. Ẹ kú oríire.
Alhamdulillah.
Mo sọ kí n kú oríire ọ̀tọ̀ níbi tí ń tu ya.
Tọ̀.
Wáàsí ti pọ̀ jù tí gbogbo ayé sọ ń pa yín. Níjọ́ tọ́lọ̀ mo wá dọ́dọ̀ Aláàjì Mọ̀súrù Èjìdé, mo wá déwájú wọn. Ẹ sùn mọ́, mo ní ìwò sùn mọ́. Kí láadé mo ní mọ̀ sọ fún yín bọ̀ bá yá. Lẹ́tà mo wá ní ìrìn àjò tí mo rìn lórí ọ̀rọ̀ bàbá yìí. Tọ́lọ̀ ń bá fẹ́ gbé nǹkan kalẹ̀. Kùránì sọ kíní kan fìtíyàtún sọ́tò ká. Ọlọ́ọ̀ni ìkọ́kọ́ ní Fityatun amanu bi rabbihim
Innahum. وزدناهم هدى.
Tí ọ̀dọ́ bá ti dìde síyàn lórí ẹ̀sìn, ọ̀yà máa jubilate. Kò sílẹ̀ Yorùbá tí ó gbà pé mùsùlùmí ò sílẹ̀ o. Percentage ti ń bẹ ní ọkàn gbogbo wa nílẹ̀ Yorùbá ni pé percentage ti ń bẹ tó jẹ́ mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ kéré. Ìmáàmù yìí ló dé lọ́dà gbogbo calculation.
Allah. Allah.
Wọn wá sí. Ìtí mo fẹ́ mú jáde ni pé o ò lè mú original. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀, mo dúpọ́ ọ̀dọ̀ Ọlọ́run. Tí bá fẹ́ wọ ẹ̀gẹ́ 100 million, mo ní lóko mi. Mo máa dáko dáadáa.
Alhamdulillah.
Ìtí ń kàn nínú ọ̀rọ̀ wa ni pé ọ̀fẹ́ bọ́lọ́hún sọ̀rọ̀, yóò sì gbọ́. Alhaji Mansuru Ejide jọ́pá ń sìnkú bàbá wa lánàá, ìmáàmù àgbà àná. Mo wá wà ń bẹ̀, èmi àti bàbá ìmáàmù Ọ̀yọ́ Aláàfin, àwájọ jókòó lẹ́gbẹ̀ẹ́ kan náà. Bàbá Mansuru Ejide bí bá tiẹ̀ mọ nǹkan kan kọ́lọ̀ ń gbà ọgbà yìí. Ó wá ní kí wọ́n ka útúbà. Ó wá gbọ́ tàbí ní èmi yìí ka útúbà kí n kẹ́ mú wa. Kí láyé ẹ̀ Alhaji Mansuru Ejide wá dà ǹjọ́ náà? Ó ní mo tí mẹni tọ́lọ̀ wọn yàn o.
Allah.
Àmọ́ ẹ bá ń sọ fọlọ́run, ẹni tọ́lọ́run ọba wá yàn, kọjá ẹni tọ́lọ́run wọn yàn bí ẹ ṣe yẹ ìmáàmù Ọ̀fà.
Allah.
Tí ìmáàmù Ọ̀fà wá promote ìlú bàbá rẹ̀, ìmáàmù tí ó borí gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá.
Allahu Akbar.
Wallahi alazim. Ẹ tẹ̀ fi agbọ̀n búra lè bá mi ẹ̀dọ́kọ̀ yìí. Ọwọ́ àgbà bí ọgbà. Ibà wá gbà pé yìí kan wá ní ẹ̀fẹ́. Yuriduna an yutfi'u nura Allahi bi afwahihim wallahu mutimmu nurihi walau kariha. Gbogbo ẹ tí bá ń jẹ́ Ayílára, mágàjì Ayílára tí wọ́n bẹ́ẹ̀ ọjà de. Ọmọ ilé Ayílára nìkan. Ẹ dákun, bàbá yẹn ọ̀sà bímọ.
Àbí?
Bàbá tó bí Ayílára yìí. Torí message tí mo wáyà, àwọn kan tí ń record ẹ̀ lọ́dún, àwọn tí wọ́n rìn mí náà ń sẹ́ ilẹ̀ Yorùbá o. Kọ́ra níbì kan tí a ti yẹ èmi àti máàmù síbì kan láwa mẹ́fà lọ́yọ̀ State. Ìbàdàn sẹ́yìn pé Ìbàdàn àná àwọn mú number 1. Wọ́n fẹ́ mi Ọ̀yọ́ ní number 2. Wọ́n sì fún bàbá ìmáàmù gbogbo ń ta bá wá sí ẹni tí ó wà á kọ gbogbo ẹ̀ fún gbogbo ilẹ̀ Yorùbá. Ògbómọ̀ṣọ́ lọ́lọ́run tó fi sí.
Allahu Akbar.
Tá a bá dógùn, èmi ní ìsìn fẹ́ ṣe wà nígbà mí nìsín. Kálukú tí kọ́kọ́ ń béèrè time lọ́wọ́ ìmáàmù kó tó ṣe àìsí. Ọwọ́ àjọpọ̀ máa sọ ọ́.
Allah.
Ọ̀sán wà gbọ́dọ̀ ẹni bí ọ̀ma wọlé. Bàbá wa mufti wọ́n ti sọ̀rọ̀. Wọ́n lè ti bẹ̀bẹ̀. Ọ̀rẹ́ alá bàbá wa Waziri àti gbogbo àtòkété. Bàbá wa Waziri ti bẹ̀bẹ̀, àgbàlagbà làwọn. Ẹ̀kún tí wọ́n ti ìgbé tó bá ń tètè tẹ̀. Wọ́n wá rí wípé ntọ́lọ̀ fẹ́ yàn yìí. Àfa ẹ̀ wá gbọ́ gbogbo tí wọ́n wá ń wí. Nílẹ̀ wọ́n mú bẹ́ẹ̀ rò mí lálẹ́ àná. Wọ́n wá ń pàṣẹ message sí yín. Ọ̀tọ̀ ni sùúrù, ọ̀tọ̀ ni sùúrù. Gbogbo Yorùbá gbòwe lóòótọ́, àmì tó kún un gbòwe bí Ọ̀yọ́ yóò bójú ara ẹ̀. Owó kan bẹ, a máa pa ní, a máa pa láàbọ̀ ni. Àwọn bàbá wọ́n pé akitalagba ìdá kan ní òwe ni o. Tó bá lè parí òwe o, bí n bá tiẹ̀ ní ìbára yìí wọ́n sí ọba fún 100,000. Akitalagba tá a bá ti lè kó táyà wọ́n pé Ọ̀yọ́ làwọn, Yorùbá làwọn, á wàá sọ òwe kankan lẹ̀.
Yọ̀wọ̀ dojú.
Wá parí òwe o.
Akitalagba.
Akitalagba.
Lẹ́yìn bá ń láti wọ̀nyí.
Parí òwe, tó bá parí òwe yìí rẹ̀ ní tó kò ní 100,000 fún ọ. Akitalagba. Parí òwe o. N bá ti sọ̀rọ̀ yìí tó máa rò ó lẹ̀. Tó bá rẹ̀ ní tó gbà ń gbà pé ọ̀yà jí ọ̀yà jí ọ̀yà wà ní àwọn àgbàlagbà yìí. Àbá yìí wọ́n ń gbé èmi gẹ́gẹ́ wọ́n mú bẹ́rù ìmọ̀ wọn kọ message yìí. Inú bàbá ìmáàmù lókun tí ó mú lọ. Mo wá bá ti wá rí nǹkan tó bá ti bà lẹ́rù, máa pè ìmáàmù. Ìmáàmù ẹ ti kú ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ nìkan. Àmọ́ oore tá a rí ni pé Ògbómọ̀ṣọ́ fẹ́rẹ̀ èèyàn. Aláàánú pọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́rẹ̀ pọ̀ l'Ógbómọ̀ṣọ́. Onínúure pọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ẹni ìyẹn gidi pọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ẹni ńlá pọ̀ l'Ógbómọ̀ṣọ́. Kọ́dà ọba àwọn Ògbómọ̀ṣọ́ ẹ̀sà ni wọ́n.
Allah.
Àmọ́ Kùránì ní innal munafikina fi darkil asfali minan nar. Àṣẹ mùnàfìkì àṣẹ òní wà lókè.
Àti òní wà sálẹ̀ ọ̀rin àárín gbùngbùn má jẹ́ mùnáfìkì subhana rabbika. Ìtí mo ní mo kọ yìí ìsẹ́ndì ẹ̀ sí màámù. Àmọ́ gbogbo tí bá ń jẹ́ àbúrò ẹ̀gbọ́n bá ẹ̀gbọ́n wo ní bẹ́ńbì tọ́jú ẹ̀gbọ́n fọmọ ìyá kẹ̀kẹ́ wọ́n ti rí wọnú mi wọ̀ níjọ̀kọ́ yìí talẹ̀ gbọ́n màámù lọ́mọ ìyá wọn àbá ti bẹ́ńbì ọ̀dà kọ̀ èsì tí bá ń bẹ̀ ìjọ̀tọ̀ lọ́wọ́ ẹ jáde sí mi torí Ọlọ́run gbogbo ayé ní wò wá.
Ó di ní.
Ẹ bá ń gbọ́dọ̀ fún mi lẹ́ẹ̀kan náà.
Méjì.
Ẹ̀yẹ òde ẹ̀rú jọrí.
Allah.
Nọ́mbà wà sí ọ̀tá.
Allahu Akbar.
Àsọ̀nà ni òjé ń tara àwọn ọgbà wọn náà.
Allahu Akbar.
Ọwọ́ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ kan, súrà tán ẹ̀yin ọ̀gá mi, súrà tán, wọ̀dà mọ́, ọmọ ìlú àbálẹ̀.
Allah.
Bàbá mi náà máa wọ̀ láàrin rẹ̀ bá wà. Ẹ̀dàkùn torí Ọlọ́run. Ẹ̀dàkùn torí Ọlọ́run.
Allahu Akbar.
Bàbá wa kan bá jáde níbí, wọ́n sọ̀rọ̀, wọ́n ní òsíjà àìgbọ́ra ẹni yé ni. Mo wá fẹ́ bẹ̀ wá, ẹ dákun, ẹ jẹ́ ká gbà láàfíà láàyè. Tọkọ àtìyàwó bá gbénú ilé, àwọn bàbá wa wọ́n ní ẹnìkan ó jẹ ewúrẹ́, ẹnìkan ó jẹ àgùntàn. Tá a méjèèjì bá jọ jẹ́ ewúrẹ́, iná ilé wọn ò ní tòrò. Tó mo bèyẹ, ẹ dákun, nǹkan wa ti ń dáa, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ẹ dákun, ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè. Ní pàtàkì jùlọ, mò ń rọ àwa ọ̀dọ́, especially àwa bloggers, mo fọlọ́ Olódùmarè bẹ̀ yín, mo fi ànábì Muhammad bẹ̀ yín, ẹ jókòó sinmi. Tí bàbá wa imam tí a bá gba microphone tí a ń sọ pé bàbá wa ọba Ghandi, ẹ má bínú. Tí bàbá wa tí ń ṣe wáàsí láti Ìwó, tí a tó bọ́ tàbí tí a tó ní bàbá wa ọba Ghandi, ẹ má bínú. Wọ́n tó ka àwọn èèyàn bíi mẹ́ta mẹ́rin, wọ́n sọ pé ẹ má bínú. Ẹ dákun, sẹ́ni tí bá ń bẹ̀bẹ̀ sí tó máa jà ní. Wọ́n bèyẹ, ẹ dákun, ẹ ran ìmáàmù lọ́wọ́. Ẹ dákun, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn tá à ń kọ lásìkò tí a bá fẹ́ kí àlàáfíà ó wà, ó ní ìtọ́ yẹ ká máa kọ. Tá a bá ń pè fún àlàáfíà, ọ̀rọ̀ àlàáfíà ló yẹ kó máa jáde lẹ́nu. Mẹ́sẹ̀jì àlàáfíà ló yẹ kó máa wà lórí fóònù wa. Mo fọlọ́ mẹ̀yẹ, dákun, ẹ dákun, ẹ jẹ́ kálàáfíà òjọba, ẹ ran ìmáàmù lọ́wọ́, ẹ dákun, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Bàbá ọba Alwazir tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní àwọn bẹ bàbá wa ọba Ghandi. Èmi náà tẹ̀lé àwọn bàbá wa ń bẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run, èmi ò lè bẹ̀jà wọn nìkan lọ. Ẹ ìdílé lẹ́yìn, àwọn bàbá wa àgbà, mo ti fẹ́ gbàgbé kọ̀ọ̀kan pé wọ́n, bàbá wa látọ̀yọ̀. Bàtọ̀ sọ̀rọ̀ kan mú ní àkókò yìí fi ti ọ̀rọ̀ wọn. Wàláhì wọ́n sì dò déédéé. Àwọn míì náà látọ̀yọ̀, ṣùgbọ́n látòní lọ ẹ̀yìn nìkan láfẹ́ mọ̀ bàbá yìí. Ẹ máa gbọ́ o, Ọ̀yọ́ lèmi náà o, torí Ìbàdàn ni mí. Èèyàn ò sì lè jẹ́ Ìbàdàn àfi kó jọyọ̀, ṣùgbọ́n èèyàn lè jọyọ̀ kó má jẹ́ Ìbàdàn. Tí ẹni pé tèmi tó di méjì, èmi Ìbàdàn mo tó jọyọ̀, àwọn bàbá wa jọyọ̀ ṣùgbọ́n wọn jẹ́ Ìbàdàn. So àwọn bàbá sọ wípé sùúrù yàtọ̀ sí sùúrù. Ṣùgbọ́n sẹ́yìn àwọn àlùwàsí wọ́n jẹ́ ìdá kan tó ṣe wípé ibùn kan máa bá yẹ̀ wì náà, ó náà ló ṣẹ́ o. Wọ́n tún máa ṣe rẹ́jẹ́rẹ́jẹ́, wọ́n tún máa pápá rẹ̀. Lọ́dọ̀ tèmi o, tó bá yàtọ̀ sí bàbá ọba Ghandi, Téèyàn bá bẹ àwọn tó kù ń pé ẹ ṣáàjà gbàlàfíà láàyè toró lè di sùúrù. Bẹ́ẹ̀ ni. Bí táà rẹ̀ sọ́gbà tá ń bọ̀ pẹ̀lú mọ́lámù tí ẹ bá kàn sí pé àláìkì wàhálà ni. Ṣèbí wàhálà tí ń ṣẹlẹ̀ náà lójọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ mọ́ lórí dáadáa. Ẹ wá já mọ́ ọ̀fà lọ́ngbà, ṣùgbọ́n a fẹ́ sùúrù. Ṣùgbọ́n a fẹ́ sùúrù. Ṣùgbọ́n a fẹ́ sùúrù. Ẹ̀ torí pé ẹ mọ̀ tó wá jẹ́ wípé àwọn Yorùbá gbógun tà nábì ni. Ṣe mọ̀ pé ó lè mọ́kò Mọ́kà lọ sí Mọ́dínà? Ẹ̀hẹ́n, so ìgbà tó sì tún débẹ̀, iṣẹ́ yẹn tún fẹ̀ sí. Èmi ń sọ wàlọ́hì tàlọ́hì súnmọ́ bìlà ìgbọ́ ilé ayé lára rí. Kìí ṣe tèbú o. Wàlọ́hì kìí ṣe tèbú. Wàláhì. Ìmáàmù tó dúró yìí ló jẹ́ káyé láró mọ ríǹgì ní kíni o, ọpọlọ wa. Àwa kéré lọ́jọ́ orí lóòótọ́. Ṣùgbọ́n ìmáàmù ló bring more importance sí Central Mosque Ògbómọ̀ṣọ́. So ẹgbẹ́ ọ̀nà bá wá ṣe lóore báyìí tó kó oore báwa náà, tó wá yẹ ká máa wo bó ní ó ṣe ṣubú. Ọ̀lọ́ ìgbésẹ̀ kan ṣubú ló kàn án. Bákan mọ́, àdúrà tèmi ṣe fún wọn ni wípé Ọlọ́run bá jọ má jẹ́ ká pa ọ̀tà ò ká máa mù.
Àmín.
Ṣé ní kọ́tò mọ́ bínú mọ́ ó le? Ẹ̀sìn lọ́tò mọ́ bínú mọ́. Torí wípé in tí ìmáàmù àtàwọn ọ̀tá jọ ń fà, mo sọ in tó lè jí ó parí, ó ní kí mọ́mù ó ṣe nǹkan fẹ́, àwọn òsì bẹ́ẹ̀ náà kí mọ́mù ó ṣe nǹkan fẹ́. Ọlọ́run sì ní jẹ́ ṣe. Wọ́n tí wàá mọ́ bẹ́ẹ̀ náà Ọlọ́run jọ tí ó parí àlọ́ ọlọ́run mọ̀jà kọ́ tó ká mọ́mù.
Àwọn àfáà wa ti kọ́ sọ̀rọ̀ kan tí wọ́n sọ pé ẹni tó bá ti sọ pé wàláì tàláì, tó bá jẹ́ pé irọ́ ló pa, ó kù sí lọ́wọ́ pẹ̀lú ọlọ́dọ̀dá. Kó wá tó dìgbà yẹn, èmi pẹ̀lú ọ̀rẹ́ mi a lọ sí Central Mosque. Ibẹ̀ ni mo ti gba orúkọ Kàlás. Nítorí máa ń dùn mí ni pé mi ò kéwú. Ṣùgbọ́n Kàlás yẹn mo kọ́ yẹn ní 2007 nígbà tí mo lọ sí Mẹ́kà. Àtìgbà yẹn ni chief imam ti sọ pé ẹ̀yin youth, ẹ̀ Kàlás. Àwọn gan àwọn Kàlás. Kàlás tá a wá sọ ní oṣù kejì àbóṣù kẹta kọ́ láwọ̀ ẹni oṣù kẹta, ebi yẹn náà la padà sí báyìí. Ebi yẹn náà la padà sí báyìí. Ọlọ́run Lódùmarè á dúró ti chief imam. Àwọn bàbá wa ní àdúrà kan tí wọ́n máa ń gbà láràárọ̀ tá a bá ti kírun àsùbá tán. Wọ́n ní tí ó wù wá, Ọlọ́run má jẹ́ ó pa wá. Tí ó dẹ̀ pa wá ń gbọ́ o. Ọlọ́run á dúró tì í, chief imam. Ṣé wàá rí bí mo ṣe wá ní tí àwọn ọmọ ilé ayé rán jáde báyìí? Mo wá wò ó pé kí wàá ní màmúdọ́dọ̀ chief imam láàárọ̀, mo ní àhẹwà náà. Wọ́n lè kì í ṣe ọmọ àdílé yìí. Ẹ̀dẹ̀ wá tó gbogbo kanopi wọ́n ọ̀dẹ̀ wo. That is the truth. Pé kí ló ń wá ládùúgbò wa? Kí ló ń wá? A dẹ̀ wá débi ẹ wo èrò tó wà níbà yìí. Ọlọ́run á dúró tì yín. Àwọn ẹni tí wọ́n dẹ̀ ń ṣe níṣe bóyá ti ọ̀tá náà, Ọlọ́run rọ̀ wọ́n ní lọ́kàn. Nítorí pé ebi tí mo dúró yìí, ẹ ti fi mí sáàrin o. Mo máa ọba Ṣọ̀ún Ghandi asúnmọ́ra wa gidi gan, ọmọ rẹ̀ súnmọ́ chief imam. Bólé wa fẹ́ tì mí sí. Ọlọ́run ní dáàrin wájú. Ọlọ́run ní dáàrin èmi àti Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ rú. Ọlọ́run rẹ̀ ní dáàrin èmi pẹ̀lú chief imam wájú.
Mo kí bàbá mi láti Ọ̀yọ́, bàbá Jíogun, ẹ ṣeun. Tẹ́ ẹ bá wo tó wó ni, àbí tẹ́ ẹ bá wo kátẹ́ mísì lọ́rọ̀ yìí ni, ẹ ní sòótọ́ wa. Bọ́sọ̀ bọ́lọ̀ fẹ́ ṣàánú yín. Ẹ wá dọ́ àtọ́ dọ̀tá yín lónìí.
Lórí ọ̀rọ̀ bí ọkàn yìí. Bàbá lójú ọkàn yìí. Torí pé ọkàn yìí pé ẹfẹ́ bá lọ pàdé. Bàbá yìí gbà mí. Kí ni ti yín bẹ̀? Kí ni ti yín? Ẹfẹ́ bá lọ pàdé náà ni. Kí àwọn atákádìmù kí ni ti yín? Ó ní àwọn mẹ́ta kí ni tiẹ̀? Tàbí lábí àdínkù ní tiẹ̀ ti jẹ́. Kí ló máa bọ́ kiri yìí? Àgbàgbé lẹ́yìn ọlọ́kùn sí kàkà bíbọn ni. Bàbá mi ṣe ká ní ìjọba wọ́n sọ fún mi. Wọ́n kọ́ àtọ́rọ̀ ìbọn bá tó bá jẹ́ pé bẹ́ẹ̀ là bá tán sí àwọn onígbọ́dọ̀ lọ. Bẹ́ẹ̀ ní tán bẹ́ẹ̀. Àjọ olókùn ìjà kan. Àbá imam ẹ kò sì máa sọ ní kọ̀rọ̀ ní àti gbangba. Bá gbọ́dọ̀ fún orí kan bẹ́ẹ̀ lẹ́ẹ̀kì jù. Gbọ́dọ̀ fún onítọ́nà bá ti bí ìjẹ̀dá kí lolúwa rẹ̀ tó ń bínú sí. Bàbá imam Ọlọ́run ti fìjà ayé kílẹ̀ tó ń bínú sí. Bàbá Agárí, wọ́n tó bá wò wọ́n tó bá wò èèyàn bá tó kù tì mí. Ó dàbá ìmáàmù yìí, ó jẹ́ tọ́ náà ní bá. Wàláì bó jẹ́ tọ́ náà ni. Ó sì pọ̀ tí mo lè mú sáfù rẹ̀ wá. Ẹ wọ́n wà lọ́dẹ̀ sí. Ẹ wà lọ́dẹ̀ International Conference Center. Nígbà tí wọ́n tó àga, ṣé ìmáàmù ẹ̀ ló bá gà sí lọ́dún tó ṣe, ṣé ìmáàmù ló bá gà rẹ̀ síbẹ̀ ni? Ebi wọ́n kọ nọ́mbà tó kọ wọn síbẹ̀ ni. Ó sì wá jẹ́ wà tó tó bọ̀. Ìmáàmù lọ́wọ́ àdìgbò ẹ̀ka bẹ̀rù nọ́mbà wà tó kù síbẹ̀. Ṣé báwo ló torí? Wọ́n á tó ṣe protection. Ẹgbẹ́ bẹ́ẹ̀ fẹ́ bá wọn ìfowópamọ́ ẹ̀kọ́ bà lọ́wọ́. Báwo náà kẹ́ pé wọ́n lọ alọ́kùnrin project ọlọ́ọ̀ ni. Ṣé project ọlọ́ọ̀ pé àbá àbáyé gẹ́ẹ́ kí ni ti ibẹ̀ gẹ́rẹ́? Wọ́n lè ní gẹ́gẹ́ tèmi. Ṣùgbọ́n tọ́lọ́ táwọn bọ́ sọ́kọ́ láwọn èèyàn. Bá ní kí ni tèmi? Nǹkan àkọ́kọ́ tó jẹ́ tèmi bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ṣe mùsùlùmí. Gbogbo tí ó bá mú Islam wò ó, ó yà kí n mú pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ Islam ni ní ìsìlẹ̀ kan míì tó gbẹ́kẹ̀lé ju Ọlọ́run náà lọ. Ẹ gbé àwọn akẹ́kọ̀ọ́ bí kaba wà gbàgbà gbogbo fún kílíkẹ́ ni ẹ bá pé wọ́n àbá àtọ́jú kó bí yìí àwọn aláyọ̀ ṣe gbogbo àwọn tẹ́lẹ̀ ni. Tó bá gbọ́dọ̀ sí ìkàlọ́wọ́ ẹ̀ ó tún láṣìírí mi. Wọ́n kò sí kankan. Bàbá ẹgbẹ́ ogun rẹ̀ kò sí kankan. Lẹ́yìn Ọlọ́run. Kí ló tún kàn mí bẹ́ẹ̀ kó sáwọn èèyàn tó bá lọ́rọ̀ yìí pọ̀. Wọ́n ṣe bàbá jogun wọ́n kó pa àwọn èèyàn. Wọ́n sì bẹ̀ kó wọ́n pè ẹ̀kọ́ bá àyọ̀sọ̀ kọ́ jáwọ́ kọ́ jáwọ́ yà. Tó bá jáwọ́ ṣé kí wọ́n sì sáwọn bọ́ yìí. Èyí ti pé ìjọba ìbámu jókòó sí yẹn. Ìran mi náà ní máa jókòó bẹ́ẹ̀. Tó yẹ kí n dájú kí àga ní bàbá mi ó bàjẹ́. Tí Ọlọ́run máa dá mi sí, tí Ọlọ́run sọ ìfún sí, tí Ọlọ́run kí ìbọn yẹn sí. Nígbà tí a lè protect tọ́lọ́ ṣe fún mi ní bàbá tèmi. Kó o kàn lè wí, lẹ́yìn tó fẹ́ mi wọlé nígbà wòlíì. Ẹlẹ́ẹ̀kẹta yẹn ni pé àwọn náà gbọ̀ fún àwọn táwọn èèyàn ṣé mi wà nílà káyọ̀ àgbọ̀fà. Àwọn náà wà ní títí títí tí. Àjọ ọba sí kan mi bẹ́ẹ̀. Ìbámu wa yìí ọmọ adáyẹrẹ àrísẹ́. Ó sì pè yí kọ̀kọ̀. Ó pè yí gbangba. Ó lè dákùn lọ́dọ̀. Ṣé ìbámu yìí ṣé ìjọba ayára ni? Ẹ̀yin lọ lọ́ọ̀dọ̀. Ẹ̀ mú àtọ́lọ̀ mi. Ó pè wọ́n ẹ̀ sọ fún mi dọ̀kan rí pé ìjọba ayára. Gbogbo náà wí ẹ̀gbọ́n social media ni. Kẹ́lẹ̀ wàá bá lóko lórí ègbé ìdí báyìí báyìí ni ìlú ti pọ̀ ní. Ó lè kọ̀tẹ̀ àwọn táà tí ìyàwó ẹgbẹ́ tẹ̀síwá bá. Nígbà tó rọ̀ ìṣẹ̀lẹ̀ táwọn ọmọ ẹgbẹ́ ìwọ́n bẹ̀rẹ̀ sọ̀rọ̀ gbọ́sọ̀.
Ọmọ àmẹ́kọ́ ní àbí. Aṣọ ẹ̀rọ fún abíyá títí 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 tí ọ̀nà síbẹ̀. Wọ́n lè bá gbọ́ wa. Ààrẹ títí títí agbára pa pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni. Àwọn àrùn tí wọ́n ní wọ́n lé eléyọ̀ wọlé tán, wọ́n tún ní wọ́n bẹ̀sọ̀ wọlé ayé rárá. Àwọn àti títí sí kí wọ́n tún wílì sí. Ọmọ ẹrú ni, ọmọ wa kéwì ni, wọ́n á sọ pé wọ́n lọ. Ọlọ́ọ̀gá ṣé kéwúta wá ké ẹ̀yìn ẹ̀sà òkè àti orí àwọn mẹ́ta gbogbo yìí. Ṣé ìkànnì àti àtọ́jọ́ fún ìjọba ìbọn fẹ́ bèèrè lọ pé bóyá rọ́ ni o. Akábàtà tó fún ìjọ kan. Wọ́n ní ẹ̀sìn Islam òkú márùn lónìí. Ká gbọ́dọ̀ gbọ́, ká gbá wẹ̀, ká kí ká lọ sàká, ká lọ mẹ́ta gẹ̀gẹ̀. Ṣùgbọ́n kan wà ní ẹlẹ́ẹ̀kẹfà tí wọ́n ò fi kún un. Tó ọ̀bá ti ní ó lè bàbá rẹ̀ jẹ́ wọ́n ní kíni wọ́n ní kádàrá ni. Wọ́n kàdá yọ̀bá lè dúró ó lè bá àkàyọkù jẹ.
6 months lẹ́nu fóònù tí yín ní náà ẹ̀yà yóò ṣiṣẹ́.
Tí ọ̀gá kádà ló pé ìmáàmù ti láti pamọ́
Táwọn sáré yá wa.
Ó ti fẹ́ kú náà ni.
fún ògo Ògbómọ̀ṣọ́.
Ẹ̀jẹ̀ sọ́jà
Wọ́n lọ́wọ́ tó wọ ẹ̀gbọ́sọ̀ lórí tí wọ́n bá bọ̀ ọ̀dà àgbẹ̀lẹ̀ ni ìmáàmù ò ní jẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Fọ́ọ̀rọ̀ wa pamọ́ síbi kẹta mọ̀ àwa yìí gan ọmọ ìmáàmù ní o. Tí wọ́n tó bá fẹ́ ṣe nǹkan yóò lọ fún wa síbi kẹta ìdíbọ̀. Tó ń délé yìí ni pé kádàrá ló fi ìmọ̀kẹ́lá fún wa ní ìmáàmù. Bí lẹ́yìn pé èmi náà tún bẹ̀yìn lórúkọ Ọlọ́run. Wàhálà yìí gan pọ̀ jù. Ẹ dákun tó Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe kàláàsì. Nítorí pé báàbà tara jẹ lókù, adìrẹ́ bà lókù ni. Ṣùgbọ́n gbogbo táwa ń ṣe, àwa gbà pé àárí oore ń bẹ. Èmi ò mọ láwọn èèyàn tó wà ní kẹjọ bá dáa, wọ́n lọ́ọ́ ló fi hàn mí bí wọ́n bá wáyà lọ bá wọ́n tẹ̀kọ́ tó wá bọ̀ láti lẹ̀ Ọlọ́run ti mọ́ lọ ìmọ́lò. Nígbà tí wọ́n fi gbé táà sí lọ́rọ̀ wọn.
Ẹ̀yà yóò ṣiṣẹ́.
Àwọn wà lọ́wọ́ sí ṣé nígbà wà tí wọ́n wọ́n ṣe nígbà wà náà wí.
Mo mú kọ́ọ̀dù yẹn wá ni.
Àwọn ìgbà kámú ni. Ó kà wá náà. Ṣùgbọ́n èmi kọ́ tó ń sọ pé ẹ bá dáwọn ẹbí wọn tí wọ́n ṣe lọ. Ó yá tí wọ́n ṣe ní ìbùdó bí àṣẹ kò ní. Wọ́n dà pẹ̀lú àbájọ́ kan àbá ti fi lẹ̀. Ṣé ẹjọ́ wọn sọ pé àwọn kan wọ́n ṣe tí ò dá o? Bàbá ìjọba wọ́n sọ fún mi ní òní.
Wọ́n
Wọ́n ti tábòsì. Wọ́n dájú ọ̀sẹ̀ sọ fún wọn fi kìíní yìí lẹ̀. Àbẹ́ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀ fún mi o. Ṣùgbọ́n ta ni ọ̀mọ̀ pé tí ọ̀dà ọ̀dà? Tọ́pọ̀ alọ́pọ̀tunity. Tẹ́nìkan wá sọ pé kí ní ọ̀dà kó o lè bá àbọ́lọ̀ pàdé ṣé ẹ̀kọ́ wọ́n bí àbí kí ló lọ́wọ́ dùn. Lọ́wọ́ sẹ́lẹ̀ òótọ́ tẹ̀ ń sọ yẹn ẹ sábà kú mẹ́. Tẹ́ ẹ bá ti kú mẹ́ ẹ bọ̀ ara wa yìí. Á ní kẹ̀kẹ́ sáà gbà lọ́kọ́ sáré pé òdodo afẹ́kọ́lọ̀ pàdé lọ. Báàbá ẹ olówó kan ní orí náwó rẹ̀ kẹ̀kẹ́ ẹ dàpọ̀ bí bàbá ó ṣẹlẹ̀ yìí ebi lọ sí òbí. Túláàsì nìkan lọ́wọ́ síbi kan. Ibi tó ká alẹ́ lọ́wọ́ bá kan náà ṣùgbọ́n àlẹ́ náà bá kan náà. Lọ́gbẹ́ tí dáìsì yìí ni o, Ọlọ́run bá fún mi wọlé láti náà o. Láfi tó bá fi ọ̀sán tọ́rọ̀ lẹ́sìn. O tún ìpìtẹ́lẹ̀ kan, wá sí wọ́n bá àlọ́ ìwé. Wọ́n tún wá sí kẹjọ kan, tí wọ́n jẹ́ tí ò bá bọ́ lọ́gbọ́n ni, bàbá tó bá mi lé, ẹni pé èyí ní bá wí ní kankan, ẹ̀wọ̀n lèmi náà ni. Ẹ̀wọ̀n jẹ́ náà ní yá dáṣà òde ni bàbá ìbọn bá àwọn tó kù wọ́n tẹ́ pé ẹ̀yìn wọ́n kú ìbọn kù ní kan tí wọ́n kú wọ́n. Wọ́n ní ìbá kó lẹ́yìn mi, bàbá ìyẹ́ kó lẹ́yìn mi, kíní kan kó lẹ́yìn mi. Wọ́n náà bá kó lẹ́yìn mi, tí wọ́n mú wá parọ́ ni. Ọ̀rẹ́ bàbá wọlé wọlé ẹ̀yìn bàbá wọlé rọ́ọ̀lì. Ní kọ́ṣẹ̀ mi ni ọbẹ̀ tí mo ara mi pé mi ò jẹ́ ìtẹ́lẹ́yìn ọ̀nà. Bẹ́ẹ̀ sì kí mo jẹ́ tòótọ́. Mo lọ fún tí a bọ̀ oníṣe, mo ní ọ̀rọ̀ ìmáàmù, ọ̀rọ̀ ìmáàmù, àmọ́ amọ́lẹ́jì ìmáàmù ni o.
Ètí ọ̀dà ló ká máa fi wọ́n díẹ̀ díẹ̀ lọ àpè, ṣùgbọ́n pé ká lè kàn kọ́ wọn lẹ́sẹ̀. Ẹ má jẹ́ àdáwó. Ètí ọ̀bá tí a lọ́rùn pa wọn, ká máa sọ fún wọn, báyìí la fẹ́, báyìí la fẹ́, eléyìí ọ̀bá aláàbò títí ò fi dé wa. Ààrẹ ìwájú òótọ́ o. Ọ̀rọ̀ pẹ̀lú báyìí láti ṣe lé wa, ìyá fẹ́ pín wó, báyìí láwọn máa pín àwọn ọ̀kọ́rọ́, bí báyìí wọ́n mú. Gbogbo eléyìí. Àbọ̀ ṣàlàyé ẹ̀ fún wọn. Mo gbọ́ àlóko náà. Tí wọ́n yóò dálé yìí, wà láì bọ́ mi ṣalágídí o. Ìmọ̀ọ́mù wo ṣalágídí èèyàn. Táwọn bá sọ̀rọ̀ ìgbọ́ kò ní gbọ́, báyìí tó wà láì rọ́ ni. Ṣùgbọ́n nínú àwọn sáwọ̀ èèyàn tó o bá lọ gba ìmọ̀ọ́mọ̀nà tí o bá tẹ̀lé, etí òjò tẹ̀lé ní pé ọkọ̀ àyẹ̀wò tẹ́lẹ̀ ṣe òun sì lọ gbẹ́gbẹ́ fún lọ́la tí èèwà tẹ̀lé wọ́n rẹ̀. Wọ́n á ní àlàyé ìdè ìbára ẹnìkan ló lè gbọ́, àlàyé ìdè ló lè bá sọ̀rọ̀ àà èmi náà tó padà fi dé ohun tí mo sọ ni. Ìní sọ ọ̀gá tí ó lè kó ọkọ̀ lọ náà. Wọ́n bẹ́ẹ̀ lè sọ èmi wọn náà jà. Èyí á máa tí ẹ̀ bá lè kankan ẹ mọ̀ tó díẹ̀ díẹ̀ ni. Gbogbo tẹ́ bá fẹ́ ló pọ̀ sọ̀rọ̀ tẹ́ mọ̀ wọ́n ṣe. Tí ọ̀bá tó kó tí ọlọ́ àti ànábì ìmọ̀mọ́ ó ṣe. Ètò bá ta ko sún àlẹ́ bí àtọ́nà nìkan náà à nígbà káwọn náà ṣe. Mo tún bẹ lọ́wọ́ bàbá kábíyèsí. Àwọn náà bẹ̀ yín. Èmi náà tún kó àwọn tí ń bẹ̀ yín. Mo wà wọ́n sì máa bẹ̀ yín. Mo tún láyé fún 40 minutes tí wọ́n bẹ̀ yín. Ẹ dájú bàbá wa ìmọ̀ yóò lè wà láyé kọ́kọ́ sẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n parí gan, á tún ṣe nǹkan míì. Àyíká wáyé kọ́ ni. Ṣùgbọ́n ẹ dákun, ẹ dákun. Ẹ dáríjì wá, ìgbà bàbá ẹ dáríjì wá. Torí pé àwọn àgbà fẹ́ ẹnìkan tó kàn lọ́rọ́ fẹ́ balẹ̀, ẹnìkan tó lọ àwọn blọ́gà yìí. Wọ́n sọ ẹnìkan tó bá pẹ́ sábà sọ̀rọ̀ tó wù rẹ ni, mo ní ẹ dákun, sẹ́mi yìí gẹ̀rẹ̀ yìí, yìí ìfẹ́ kó pọ̀ sọ̀ dàrú yìí. Ṣètò adókòsọ yìí, wọ́n wá jà kẹ́kẹ́ náírà ni. Ṣé ẹ̀ka ẹ̀rọ kó pọ̀ sọ̀ dàrú yìí? Ṣíṣe tó adéṣewu ẹ̀rọ kó pọ̀ sọ̀ dàrú yìí. Aláàrẹ yìí mọ̀mù, a rí nǹkan mọ́lẹ̀ sínú ìlú yìí. Tàbí ẹ̀kọ́ bàjẹ́. Ẹ̀yìn àwọn àgbàlagbà tó kèmí, èyí tí wọ́n lórí pé ẹ̀kọ́ ti sálẹ̀ ẹ̀kọ́ ẹ̀mú jù. Ẹ dákun kò ní. Àwọn tó fẹ́ ìfòyín ṣe wọ́n ní ìfẹ́ àwọn ni. Ṣé ìfẹ́ àwọn ọmọ mo fẹ́ràn àwọn tẹ́lẹ̀ ìdàbí wò? Bàbá wa ìmọ̀ mo tó ń bẹ̀ yìí. Ẹ lọ́dún Ọlọ́run. Ọlọ́run ti gbìjà yé o. Lọ́pọ̀ tó fún yín kọ̀rọ̀ tó gbangba. Ẹ mọ́ lẹ́nu kankan lóòótọ́. Nígbà yìí ṣe yẹn ní kẹ́ máa ṣe lọ. The more tẹ́ ẹ bá rí àti sí wọn, tó lọ méjì, ó ní action and reaction are equal and opposite. Tá a bá ti rí àti wọn, action rẹ̀ kò ní wá ní kankan. Ẹ̀dá kò tẹ́ ẹ gbé lọ́wọ́, ó ti ju tẹ̀wọ̀n lọ. Wọ́n bá sọ ní kọ̀rọ̀, màá ní ẹ máa wo lọ́nà ṣe fún yín. Bọ́ ẹ kò ní ẹ̀rọ wò wọ́n, èmi ẹ̀ wò ní bá. Ẹjọ́ kan láìpẹ́ ìyàwó ìfowópamọ́ bá mi. Aláya, wọ́n ti mú yín pọ̀, ilé kan ṣẹlẹ̀ gẹ́gẹ́. Ẹ̀rọ tó bẹ́ẹ̀ lọ́wọ́ ni, wọ́n kó bàmí dé ìbọn ni. Mo bá lókọ̀sọ̀ tí wọ́n bá lókọ̀sọ̀ tí wọ́n fẹ́ kọ̀ wí lọ. Ṣé mo dé ìrọ̀lẹ́ wọn láwọ̀ wọ̀ mí ni? Ṣé mo lọ́yọ̀ bàbá yóò láwọ̀ mí mọ́ ni? Ṣé mo dé bàdàn wọn láwọ̀ mí ni? Ẹ̀rọ bá ṣe àwọn bá nìkẹta pé bá mi jẹ́. Ìdí òsì mi ní kẹ̀kẹ́. Tó wọ́n sọ mí náà, kí ló ṣe fún yín? Kéèyàn gba PhD nígbà crisis, PhD lórí crisis. Ọ̀yẹ́ ká wájú wo bàbá yìí ti ń lò. Ìgbà tó wà sẹ́yìn lò fẹ́ẹ̀ sọ fún wa. Bẹ́ẹ̀ máa fún wa jà o. During crisis, during crisis. Wọ́n tún fẹ́ dé mọ́lẹ̀ ọlọ́run tó tú. Ìgbà tó lọ́wọ́ gbọ́dọ̀ bá rẹ̀ Kírísítẹ̀ ní o. Wọ́n lọ́ọ̀ ní ìmọ̀ ṣe ni à. Ó láti àlọ́ àwọn tí ó ṣe ní ẹ̀yìn náà lẹ́yìn kó ṣe láti ẹ̀yìn kó ṣe láti ẹ̀yìn náà lẹ́yìn ṣe kéde ọba rẹ̀ rì. Ṣùgbọ́n àsìkò Ọlọ́run lójú.
Àwọn bá gbọ́ Ọlọ́run nígbà àti ìdúpẹ́ fún yín lọ́dọ̀ bàbá wa ìmọ̀ọ́mù ó bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ máa bẹ̀ wá títà fi bọ́lá ni. Ẹ dákun, gbogbo ẹ̀ tó bá fẹ́ràn ìmọ̀ọ́mù, ẹ bá ẹ̀kọ́ rédíò wọn. Bàbá wa orí àwọn mẹ́ta ẹ ṣe rí ẹ ẹ ẹ ẹ kan ló wọn. Ẹ̀yin náà lẹ́ẹ̀fi jà ká fẹ́ ṣe kiri ní ẹ bá fi ọba. Bàbá dọ́dọ̀ lábàgì, ẹ bá bẹ kábíyèsí. Bàbá akábíyù, ẹ bá bẹ kábíyèsí. Bàbá ẹgbẹ́ ogun, ẹ bá bẹ̀ wọ́n. Ìjọkan ìjọkan ọlọ́yìn kọ́kọ́ wọ́n ọ̀rọ̀ fún wa. Nítorí pé a ní ìdí bàbá ìmáàmù ló pọ̀ sọ́yìn. Bàbá ìmáàmù asset ló fún mi. Ìjọba orúsọ yẹn, àwọn ẹ̀kọ́ fúnlọ́wọ́ ó ṣe fi fún àwọn àkàkiri. Ẹ bá bẹ náà, ẹni tí ó jẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí ó gbogbo ọ̀lú mi ga, ọlọ́run tó débẹ̀ ní ìfọ̀ bá mi nígbà tó sáfẹ́ káàkiri. Wọ́n lọ́ọ́ bá lọ́wọ́ káàkiri. Kọ́dà tí ẹ bá gbà Ọlọ́run ní ìdánú o. Àdúrà mi gbà ẹ bá yà á dànù o. Pẹ̀lú ọlọ́run, ẹ dáhùn tó lọ ọlọ́run, ẹ máa bẹ náà kí gbogbo wa kábàá síbi ipò ọmọ ìyá wa tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀. Ẹ̀yin youth, olùkọ́ lọ́wọ́ yín gan-an lóhun tó bẹ̀yìn lẹ́ẹ̀kan sí i. Níta fẹ́ ṣe pọ̀ láyé ní ká máa ná ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lọ. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun ọlọ́run, àwọn alára kọ́ sí ẹ̀. Nínú kan ṣe wà yìí ní ìjòfin lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀mí sọ̀kà tó lòfin mu abẹ́ gẹ̀ẹ́tì orin tó wà lọ́wọ́ adé ká máa wù. Ebi tí ebi àti mo ti rí àtìláyìí October 31st, 22 years ago, more than 2 years ago, ọ̀rẹ́ kan bẹ wákàtí kàwọn sọ̀rọ̀ wọ́n lè kọ̀ fún ìjọba pé tó èmi ò ní kẹ́ ẹ má yọ ìmáàmù ìgbé mi aláàjì mọ̀ sọ ọmọ lágbájá, ọmọ lágbájá tí lágbájá tàkà sí bèbí o, èmi ò ní bá yín lọ́wọ́ sí i. Agbọ́dọ̀ wà mẹ́jọ náà kí èsì lọ́wọ́ sí ìdòlú èsì ní lọ́wọ́ sí torí pé ìtì ìmáàmù gbé lọ́wọ́ ọ̀tẹ̀ mi lọ́rùn tó bá tà àyùkú lọ́rùn tábà fẹ́ dáná sí ìmáàmù lọ́rùn àbí ká ṣe jẹ́ o. Tó bá ṣe jẹ́ àwa la mú nǹkan lọ́wọ́, ẹ tó mú nǹkan lọ́wọ́ ẹ̀kọ́ tó lè bá bọ́ lọ́wọ́ rẹ̀. Lọ́mọ̀ ní bọ́mọ yín lọ́wọ́ o, lọ́mọ̀ ní bọ́mọ yín lọ́wọ́ o, lọ́wọ́ yìí náà lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin ká ti jẹ́jẹ́. Ẹ dákun, ẹ̀ kàlá pátápátá pátápátá. Ẹ̀ kí lọ́wọ́ tó bẹ́ẹ̀ sẹ́lẹ̀ sẹ́lẹ̀ kàlá sí lọ́nà ni. Lórí eléyìí ní ìṣe pẹ̀lú tó ṣe bá bàbá lánàá tẹ́lẹ̀ tẹ́mi náà rí, ẹ dákun, orí wa pọ̀ o, Ọlọ́run ti kìjà wa o. Abẹ́ gẹ̀ẹ́sì orí barisa ẹ lọ pé ẹ orí barisa dáàbò dáàbò òkìkí tí mo ní ètò Èdùmàrè àwa ọmọ ogun ọsọ níbi tó ọmọ ogun ọsọ ọmọ aláìsí ọmọ ìlànà òkìkí tí mo ní ètò Èdùmàrè. Ìbọn kò ló ṣe ló sàbò abẹ́ gẹ̀ẹ́sì òkì yóò sí wa tó ó tún kọ̀ọ̀kan mi ò lẹ́yìn mi abẹ́ gẹ̀ẹ́sì ṣùgbọ́n àti bí àti bá lọ́kọ̀ ní sùúrù lọ wọ́n fẹ́ lórúkọ náà torí pé gbogbo àti wá ṣẹlẹ̀ sí ibi ọ̀gbádùn. Ẹ dábàá fún mi àlàáfíà. Ẹ bọ́ sẹ́mi ni pé bẹ́ẹ̀ bá ṣe nǹkan wọ́n lè mí náà ni. Ẹ òbí ọjà bó yẹn ni ọ̀gá náà àwọn tó wà láfi èyí náà lọ́wọ́ sí i. Ní sì dá ìlẹ́nu, ní sì dá ìlẹ́nu bá sì pèlè kò lè bọ́ mẹ́ ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ bá mọ̀ sí lókun ó sì yí ó kúlẹ̀.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.